Gbogbo ayé tí mo bàjẹ́.
Fàǹfààní ara mi ní ìgbádùn tí mo bá ṣe, fàǹfààní ara mi ní.
City Rumble 2014, ìlú mìtìtì ọdún 2014. Bẹ́ẹ̀ni, Orísun tẹlifíṣàn tún gbòde ìdánlálẹ̀ kan sí àrà ọ̀tọ̀, àrà ọ̀tún, ìlú mìtìtì yẹ́ẹ̀pà. Ìlú Èkó gbàlejò lóṣù kẹsàn-án, ọjọ́ Jímọ̀ ọjọ́ 12 nínú ọdún tá a wà yìí, that is to say Friday 12 September 2014. Rúru márùn ní gbàgede King Size Event Center ní Kudirat Abiola Way, Ọ̀rẹ́gùn, Ìkẹjà lẹ́kọ̀ọ́, níbi tí àwọn àgbà òṣèré bíi Abbas Akande Obesere, Sashina Peter, Délé Taiwo, Shantizu, Sheman, Nice Alápò Méjì, Tony Tetuila, Reminisce, Earthquake, Scales, CDQ, Arabian Jerry, Akim the Dream yóò ti máa búramúramù pẹ̀lú àwọn orin àgbọ́mọ̀lẹ̀ lọ. Àwọn àgbà apanilẹ́ni bíi Gbẹ̀ngà Adéyínká the First, Kofi àti Ṣèyí lọ yóò máa dábìrà pẹ̀lú àwọn ẹ̀rín kéèké, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè ní King Size Event Center tó wà ní Kudirat Abiola Way, Ọ̀rẹ́gùn, Ìkẹjà. Friday ọjọ́ 12 oṣù September 2014 ní o, láago 8 alẹ́ títí di mọ́jú gbáko, fàájì máa ṣàn. Owó ìwọlé regular ₦5,000, VIP ₦10,000, special table fún ẹni 10 ₦120,000. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lè pe àwọn nọ́mbà wọ̀nyí: 07064459450 tàbí 07084765662. City Rumble 2014, ìlú mìtìtì ọdún 2014, ó máa mì gbóró tìtì.
Oya shake body.